Àmọ́ ọpẹ́ ni mo fẹ́ tì síwájú fúnra ara Ọlọ́run lọ́yìn àbáṣigáàsì. Àwọn apá ọ̀dọ́ wọn máa ń kú o nílẹ̀ yìí. Àmọ́ irú kí àpá ọ̀dọ́ kò kú, bàbá ọmọdébọ̀, kí ẹ̀yìn rẹ̀ wá rí báyìí, ohun wọn díẹ̀, ọmọ díẹ̀ o, ọmọ díẹ̀ o. Nítorí tí ó rí bẹ́ẹ̀ ni pé ọba mi sẹ̀sà ẹ̀yìn ọ̀rẹ́ rẹ̀ fún àsígásì ìsàhábà àṣìṣà ní.
Ìsábà sísá. Tẹ̀kọ́ sálísì wal fadli. Fal-izzu bil-izzi amma zullu biz-zulli.
Mọ̀bọ̀ mọ̀bọ̀ mọ̀bọ̀.
Wala turil wudda man lam yadri qimatahu. Man ya'rif ash-shamsa ya'rif qimata az-zilli.
Ìsàhábà àṣìṣà.
Ìsábà sísá.
Gbogbo ọmọ tó ń bẹ bí tí mo fẹ́ kọ́kọ́ fi rán ọ létí nù. Tó o bá ti rántí ọmọ pa àsígásì ṣe rire. Ìsàhábà àṣìṣà.
Ìsábà sísá.
Sọ ẹni tó bá rìn torí pé tó o bá ní yọ pẹ́ tó o bá yá ọ̀jẹ̀ kápó sí yẹn.
Ìsábà sísá.
Ó yẹ káyé ẹlòmíì ọ̀dà dúró tí mo yìí lọ ọ̀rẹ́ ọ̀rẹ́ rẹ̀ bá ti rìn. Ọ̀rẹ́ tó ní ọ̀fà ogókè òun gẹ́gẹ́ ní ń fa ó balẹ̀.
Ìsábà sísá. Tẹ̀kọ́ sálísì wal fadli.
Ẹ máa wọlé, ẹ máa wọlé.
Fal-izzu bil-izzi amma zullu biz-zulli.
ولا تر الود، ولا تر الود من لم يدر قيمته. من يعرف الشمس يعرف قيمة الظل.
Bàbá wa níbọ̀ àti gáàsì ní ọ̀rẹ́ gan-an. Ọwọ́ àmọ́ ìbáṣe ọ̀rẹ́. Ọmọ ìbálò bẹ́ẹ̀ yẹn ti bá ọ̀rẹ́ lò. Ikú àti gáàsì ọ̀ dààmú àwọn èèyàn gan. Àmọ́ yóò dààmú ìmọ̀ púpọ̀. Yóò dààmú rẹ̀ gan. Tí àti gáàsì bá ní mọ̀ sẹ́ni ìyàwó rẹ̀ lọ wà sọ̀kalẹ̀ ń bẹ̀ máa bọ̀ nímọ̀ wọn máa bọ̀ ni. Nítorí pé níjọ́ tí mọ̀ nídìí èèyàn ó rí àsígásì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Kí ló rí àbá?
Tẹ̀kọ́ sálísì wal
Nígbà tí Sàlámì kò ní dá fún ọ tó bẹ́ẹ̀ pé níjọ́ tí ọ̀rẹ́ rẹ níṣòro wọn lọ kọ́kọ́ fi rẹ́rìn lọ kọ́kọ́ rojọ́ rẹ̀ kí báyé rẹ ti bàjẹ́, báyé tiẹ̀ náà bá bàjẹ́ kò ní látúnṣe.
Fal-izzu bil-izzi amma zullu biz-zulli.
Àti gáàsì kì í fẹ́ gbọ́ ọ pé ó kù díẹ̀ káàtó fọ́rẹ̀ òkan tó yóò máa dìde kó bẹ́ẹ̀ kó wọlé yẹ kó ná yóò máa ná, tó bá ṣe para lọ yẹ kó ná yóò máa ná. Tíkù rẹ bá yá mọ́fọ̀ kàn sí pé bẹ́yìn ló ti rí ni o.
Man qimatahu. Man ya'rif ash-shamsa ya'rif qimata az-zill.
Torí pé ẹni tẹ́yìn rẹ̀ rí bó ti rí ìwà rẹ̀ àgbà lọ́dọ̀ rẹ̀. Àsígáàsì ọmọ tara ni. Tẹ́ bá ti fọ̀rọ̀ rẹ lọ pé kíní kan sí ọ, ọ padà bẹ́ẹ̀ pé lálàsẹ̀ jù. Torí pé ìwọ gan tí nǹkan ṣe, tí ó bá ti bọ́ fátẹ́gùn sí i díẹ̀, ìwọ ti gbàgbé, òun náà máa wá pè ọ́. Lórí bàbá bàyẹ̀ síríọ̀sì fa. Ẹ ti ẹ yà sí mọ́nà nù, gbogbo ń ta sọ òun, ẹ ti gbàgbé ẹ̀ náà nù. Ebi tó ti ebi ti lọ wá sí fa, lọ́wọ́ ẹ̀rí nǹkan. Ọ̀rẹ́ nu o. Tọba ní yọ pẹ́ tí ọba pẹ́ mọ́. Báwo làwọn ọ̀rẹ́ rẹ ó ti ṣe lẹ́yìn rẹ̀?
Wàlá torí wọ́n ta.
Ìsàhábà sí ìsàlámì.
Àṣìṣe tẹ̀kọ́ sáré wal fadli.
Wọ́n bá dé bí yìí ní aago 2 òru ọba àtàní. Aago 2 òru ọba àtàní. Yóò ní ìní lọ ọ̀dọ́ rẹ̀ lọ́sàn-án, èrò ti pọ̀jù àní gbádùn ara wa.
Nígbà tí wọ́n tún fọ àsígáàsì, báwọn kan ṣe pariwo pé báwo ni mọ̀tàkó ti ṣe, àwọn kan sọ pé báwo ni àtàlẹ́ òṣèṣe gbàrà tí mo kọ́ gbọ́ ìmọ̀tàkó lèmi náà kọ́ pé ìmọ̀ ìgbọ́ ṣe bẹ́ẹ̀ ni ó ní bẹ́ẹ̀ nípa mo ní bóyá tiẹ̀ yọ wà authentic, jẹ́ kí n pe àsígá àmì, kí n pe àtàní ní àti kúrò lọ́sibítù àti lọ lẹ́kọ̀ọ́ sí kankan mọ́.
إصابة سيسا تكون ظليز والفضل فليس بالإنس أما ذل بالذل.
Ìmọ̀tàkó ni sọmọ pé dárú lèmi pẹ̀lú rẹ ti bẹ̀rẹ̀. Wọn náà wà ní sẹ́ẹ̀sì ní ọ̀rẹ́ wọ́n máa wá ṣe é pa bí ọmọdé. Kí ló tí ì rí gbèsè nínú gbèsè ayé tó gbàgbé àwọn tẹ́jọ bẹ̀rẹ̀ ọ̀rẹ́ kékeré? Tọ́wọ́ ti rí wọn pẹ̀lú àfúnà láwù. Wọn náà àwọn tájọ ṣe jẹ́ báyìí. Yóò fún oníkálukú ní ìwọ ọ̀tọ̀ọ̀tọ̀. Àti gáàsì ò ní gbà fún òun ṣe kankan kọ́mọ ẹgbẹ́ mi ní ṣe wá síbẹ̀. Lónìí sọ́gbà ẹgbàgbé ni lọ́tà mẹ́fà tá à ń sun yàrá kan nísàlẹ̀ kòtò, ẹgbàgbé ni níjọ́ tá à ń kọ́kọ́ rìn kí fẹ́sítọ̀ tó dé, ẹgbàgbé ni. Níjọ́ ìyàwó Gàníyà tí mo ní ìlọ̀bì kan, ó ní kò sí wàhálà, ẹni ọ̀rẹ́ ọ̀dàrú nù. Wọn ládùúrà àdúrà àwọn tó kù tí wọ́n lè ṣe wá sí, ó ní mo mọ̀ pé wọ́n kù. Àní èyí tá a fi jọ ń ṣe pẹ̀ ó yóò ní káwọn fi dúpẹ́ fọlọ́run ni táwọn báyé wọ́n padà rí báyìí.
إصابة سيسا تكون ظليز والفضل فليس بالإنس أما ذل بالذل.
Ìbẹ́ni rẹ́rìn, ìbẹ́yàn ńlá rìn, ìbẹ́yàn tó tọ́ rìn yóò fún ọ ní orúkọ orí lẹ́yìn wọn làwọn. Iṣẹ́ tí kéèyàn bẹ́ẹ̀ ni dáadáa sọ̀rẹ́, ìwúlò rẹ̀ ọ̀kan lélẹ́yìí tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ má bínú, ọ̀rẹ́ ló da ayé ọ̀pọ̀lọpọ̀ yìí o. Ọ̀rẹ́ kọ́ wà nílé yìí, ọ̀rẹ́ kò sì rẹ́ǹtì lé. Ọ̀rẹ́ tó fọ̀rọ̀ lọ ni ìgbésí ayé rẹ̀ tí ọ̀dá nílé ọkọ rẹ̀, ó tún wá fẹ́ ba tiẹ̀ jẹ́ mọ́. Ọ̀nà wa lísìn ọ̀làwọn ọ̀rẹ́ wa ń fún aláìbáṣì. Sọ̀rọ̀ ẹ̀rẹ́ gbẹnu yìí.
ولا تريد من لم يدرك قيمته.
Ẹ má bínú, ẹ má wọ́n mi sẹ́yìn lọ́gì mi tẹ̀sán.
يعرف الشمس يعرف قيمة الظل.
Náà.
ولا تريد من لم يدرك قيمته. من يعرف الشمس
Ẹ lọ́kọ̀ pariwo ọlọ́gbọ́n ọlọ́wọ́ tó lọ́lù.
يعرف قيمة الظل.
Bàbá báyàn rìn, ọ̀rẹ́ tó mọ kímà rẹ, tó mọ iyì rẹ, tó mọ bó ti tó dá ọmọ lọ bá rìn. Tó bá ti bá ọ̀rẹ́ tínú ń bí, bọ́lá ti ń sọ̀rọ̀ fún ọ rìn, ó ní pírọ́blẹ́mù. Tó bá ti bá ọ̀rẹ́ tí ò mọ kímà àwọn tó bí ọ rìn, tó mọ̀ pẹ́lẹ́ tó ti jáde ilé ọlá ni kò wá ní fún ọ níwọ̀ ọ̀la wọn. Àti gáàsì ó fún kálukú ní ìwọ àwọn tó bí lọ́kùnrin kálukú lé àwọn gìtọ́ọ̀tù ní àwọn kọ̀rọ̀ rẹ̀. Ọ̀rẹ́ ni wá, tá a bá dọ́dọ̀ àsígájọ́ kan wá dìde fún wa. Wọ́n dọ̀ àsígájọ́ ìjọ kan bíi àwọn yẹn wá pọ̀ nísàlẹ̀, mo jòkó. Ó ti wá yọjú lókè, ó ti rí mi ní ń béèrè àwọn ọmọ ní kò tí jì. Fóònù mi bá dún, bá gbé pẹ̀lú ẹ̀lú ọ̀tá àbàyà ní ẹ̀wọ̀n bọ̀ wẹ́kẹ̀. Ẹ lè jòkó pẹ̀lú àwọn tẹ́ ẹ lọ jòkó wọn. Èmi tí ń bá wọn ṣe mọ̀ mọ̀ wọn kí ṣe gbogbo yẹn ló lè bá yín pẹ̀lú wọn pẹ̀lú sọ̀rọ̀ ẹ mọ̀ bọ̀ wókè. Wàláhì tàlà. Inú ẹ̀kọ́ tí mo fẹ́ kí èmi pẹ̀lú rẹ̀ ọkọ́kọ́ kọ́ lónìí lára àbáwá zigazi tó ní fi rí báyìí, ẹ̀kọ́ kan nu yóò yí ọ dáadáa tọba ti délé láàárọ̀ yìí. Tí ò sí. Tọ́ náà
ولا تري الود من لو يدرك قيمته. من يعرف الشمس يعرف قيمة الظل.
Dákun torí Ọlọ́run, inú túmọ̀ pé orí mú lẹ́kọ̀ọ́ lónìí lákọ̀ọ́kọ́ lára sí gáàsì tí ẹ̀yìn rẹ̀ fi rí báyìí ọ̀kan nu. Wá àti ẹlẹ́ẹ̀kejì àti gáàsì ní nǹkan mẹ́ta tó èyí táwọn àfáà ti wílẹ̀ kan tó ṣe pé ẹni ọba mi bá fún ní mẹ́tẹ̀ẹ̀ta ń lò tí ò fún onídàkejì rẹ̀ yìí, ojú rẹ̀ ó da, ẹ̀mí rẹ̀ wá gùn ní ó kúrú ni, àánú Ọlọ́run rẹ̀ ò ní tẹ́yọ̀ máa lọ gbére ni. Ọ̀fẹ́ kò mú ẹ̀kọ́ ń bẹ̀ ìsáàmàlìkọ́lùbù.
إذا ما القلب
Tẹ̀múlá òhun sàlàzà.
تملأ ثلاثة. يموت فلا يرى أحياء يغني نفاق ثم هكد ثم ظلم الإنسان يجزى ثم يجني.
Gbàgbé papò lè sàṣírí tó lè jẹ́. Kí ló wí?
إذا ما القلب تملأ ثلاث.
Gbàgbé papò lè sògùn tó lè ṣiṣẹ́.
إذا ما القلب تملأ ثلاث. يموت فلا يرى الأحياء يغني.
Àwọn náà mọ́lẹ́jọ bá ti dá sí rí wọn mọ́lẹ́jì ni. Ìbá náà ń tí àdí àdígá bí ìdílé orí lẹ́nu.
الإنسان يجزى ثم يجني.
Dákun pariwo Ọlọ́run pé Allahu Akbar.
إذا ما القلب تملأ ثلاث.
Nǹkan mẹ́ta tí ò jọ láṣeyọrí bí àwọn ẹgbẹ́ rẹ̀ ni. Ọmọ àṣírí gan, ó sì ń sà gan. Àbákọ̀ jẹ́ rárá. Òun wàhálùwà, òun gbààwẹ̀, àmọ́ kò ní ìtumọ̀ lára rẹ̀. Kí ló jẹ́ ó rí bẹ́ẹ̀? Ọba mi kì í wo ojú ọkàn, lọ́ba mi máa wò. Ìsáàmà kọ́lùkù.
إسام القلب تملأ ثلاث.
Àfàwà àdúrà gbà òde rẹ̀ ní àti gáàsì lọ kẹ́yìn táwọn èèyàn fi ń ṣàpèjúwe. Pé àpàdé ní gbèjìlá káyìlá. Gbogbo ẹni kọ́dà ọ̀ ṣàdúrà ó tún ní ẹ̀yin tẹ́ ẹ níyà láyé ẹ máa mú àdúrà wá. Tó pé àbíkú àgbà gbogbo yín. La ilaha illallah. Naam.
يموت فلن يرى الأحياء يغني. نفاق ثم حقد ثم ظلم.
Mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́ba ayé rẹ̀ jẹ́. Tọ̀gbẹ́ ń gbọ́ tí wọ́n gbọ́ ńdọ́tọ̀ kọ́kọ́ gbọ́ páàsì gáàsì kọ́lé. Níta mi rẹ̀ sọ ni pé ó tún rẹ́ nìkan gbà. Ọmọ lé ní òní bá.
Amina.
Àfi kí ní bá kú ọkàn rẹ kókó mẹ́. Wọ́n rò sọ́kàn pé ìsákùsà ni ìsákùsà tí wọ́n ń sá náà ni. Eré rò pé àwọn ọmọ 60 lọ́n tó pàǹtà sàkùsà. Bí bàbá dé 80 ní ká tó dé yẹn.
Allahu Akbar.
Kí ló dé tí eré àwọn èèyàn pé gbogbo owó tá a jòkó yìí 60 to 60 ni wá. Àti gáàsì to 60 ni àwọn àkàtúntì wọ 60. Ọwọ́ tí wàá dáa fún wa níwò yìí kó kẹ́nu rẹ̀ ó tún gbà á pàǹsáré. Lẹ́yìn 60 táwa tún sáré kọ́ kí la fẹ́ ṣe.
نفاق ثم حقد ثم ظلم. الإنسان يجزى ثم يجني.
Tí nìfàkù yẹn ọba ti kú ẹlẹ́mìí rẹ̀ ọmọ ilé ni òní bá wò. Pé fọkàn rẹ mọ́, ìfọkàn rẹ mọ́, gbogbo ẹni ọba dáa fún nínú ẹbí yín. Tẹ́mi yín bá ti sọ fún yín pé kò yẹ kó jóun. Tẹ́ bá pa lẹ́yìn 102 ọdún lẹ́nu tó rí ẹnu ẹbí yín o.
نفاق ثم حقد ثم ظلم والإنسان يجزى ثم يجني.
Bọ́lá yí ọ bá ṣe jòkó yìí, ọmọ kéwú tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wa ń bọ̀ àbá láàrin àgbàjì ni. Ọmọ kéwú tí ń bẹ lábẹ́ ẹnì kọ̀ọ̀kan wa tí ń jẹun kì í sàdọ́ta. Láwọn tá a mọ̀ ẹ̀yà wọn, tá a mọ̀ bàbá wọn. Kò tí ì wá kan àwọn àbẹ́ ìsánú mi. Ebi ń pa mí, àbẹ́ ìsánú mi, ọ̀kọ́lé àkọ́tì. Níbi ní àwọn tá a jòkó yìí bá. Ṣé tọ́wọ́ yẹ pé lérí òsì lérí àìdáa fún? Ṣé yí àwọn èèyàn tí yóò jẹ lára wa yìí ṣé wọ́n ló ń kà? Kí ló dé tẹ̀ ń ro kọ́mọ́dà bá wa? Ta ni ń bẹ láyé tí ò sáré? Mọ́ sọ fún yẹn pé ọmọ sáré, sọ fún pé tí máa ń sáré kọ́mọ́ gbẹ́sẹ̀ kò lè rí bírèkì ni.
ثم ظلم
Àwọn ọmọdé bọ̀ nígbà àwọn àlèkọ́ yìí tó pàdé Násárà tí wọ́n yá ọba mi ló yá fún wọn. Ara lẹ̀ yìí wọ́n sọ pé ẹ ọmọdé mélòó ni ẹ bá ní lẹ́tọ́kọ́ ọmọ kékeré yìí ẹ̀já bá wọlé yọdún 10 ní ti ń pọ́gùn ọdún o. Nígbà tó ṣe pé àníyàn ìyá táwọn tó bí jẹ lọ́ba mi fi darí ọ̀rọ̀ sọ́dọ̀ tiẹ̀. Tí ń tà ń gbèsè èyí tó bá wúwo jù lójú rẹ̀, ǹjẹ́ ìyá táwọn tó wọ́n bí wa jẹ sóyìn náà wúwo lọ́dọ̀ rẹ̀?
Allahu Akbar.
Tó wúwo lọ́dọ̀ rẹ̀. Bàbá wa Daoud tí àsígá sì jáde lára wọn, ilẹ̀ yìí wọ́n fi ń dáko ní ilé ọkọ ní wọn bàbá ń dáko síbẹ̀ ni. Bàbá tó ọmọ rẹ̀ wá fi bí ìdáko láti ìsàlẹ̀ kòtò tí wọ́n ń dáko níbí. Kọ́wọ́ ṣe fọ́ọ̀mù lọ́padà wá ní ààfin lọ́dọ̀ padà dáná láyè. Ṣé bá sọ fọlọ́ ṣeun ni? Sọ sáré lẹ́yìn.
نفاق
Ìmọ̀ tí bàbá yẹn ń wọ mọ́tò, ṣé wọ́n ń wọ mọ́tò láti ìsàlẹ̀ kòtò wá bí? Ṣé wọ́n ń wọ mọ́tò, wọ́n ń wọ mọ́tò padà ni? Á ó yẹ kẹ́yìn náà bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run já ní bàbá. Ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Tẹ̀sùgbọ́ òbí bàbá tó sọ yìí. Wọ́n ní tí bàbá yẹn bá wá wá bí bàbá tó bí àsígásí. Tí wọ́n bá wá bá olè lóko tó ń wá jí nǹkan wà. Tí wọ́n bá bá wọ́n wá ní wọ́n ní òtún ebi pọ̀ náà ni tó bù sí. Ó lè tó ọ. Tí ọba mi ò ní sẹ̀sán bẹ́ẹ̀. Tó bá yẹ pé ẹ̀san tó bá mi san mu. Ọlọ́run alákòókò tó bù fásigásì tó tí wọ́n bá wá rí i pé ntọ́ wá lórí nítorí wọn náà wá òrì.
نفاق ثم حقد ثم ظلم.
Àbá mi ò sọ fún yín pé ká má jẹ́ ń ṣe wá sí i o.
نفاق ثم حقد ثم ظلم بأن الإنسان يجزى ثم يجني.
Ọ̀rẹ́ wa rahimahullah mọ́mọ́ àbáyàwó láti ẹ̀níkù rẹ̀ nígbà tó rẹ ìmọ̀mọ́ àbáyàwó àbátáyé àsígásì ló dìde nínú owó. Èmi ń bú ìmọ̀mù pé à irú nǹkan báyìí ń ṣe yẹn lọ́sibítù à ó láti gáàsì ti gbé mi lọ́sibítù. Wọ́n ní kọ́dà iye báyìí lọ́nà, iye báyìí lọ́nà, iye báyìí lọ́nà. Wọ́n ní ẹ̀ wá tún sọ fún un pé àárẹ̀ yẹn ti padà ni wọ́n á pe àsígásì. Wọ́n ní mo bí ṣe bá ìmọ̀mù lọ́sàn-án yìí, inú mi ò dùn. Ó di ìdájí ìjọ́ kejì báyìí, àsígásì ní ìmọ̀mù ẹ̀ wọnú mọ́tò. Wọ́n wá gbé e lọ hospital kan ní Asadam, Asadam hospital. Dókítà yẹn wá ní káì ní tí ń ti àfà yìí 50-50 ní o. Àsígásì wa sọ fún dókítà pé gbogbo agbára tẹ́ ẹ bá ní, ọ̀rẹ́ mi ni kò gbọdọ̀ kú, ó ṣe wàhálà púpọ̀. Àsígásì ò béèrè ẹbí, kódà àwọn àwádìí àwọn ọ̀rẹ́ yẹn kù pé ẹ bá ń lọ́wọ́ kún. Àsígásì ti sanwó fún dókítà, ó ní ẹ máa tọ́jú ẹ̀.
Allahu Akbar.
Tọ́ba wa lọ, ẹ máa wo, tọ́ba lọ síìtù, tọ́ba lè wo ọ̀rẹ́ rẹ̀, gbogbo iye àwọn èèyàn tọ́ba bá tí wọ́n dúró lọ́dọ̀ àbàtàyé, ẹni tó fún 20,000, ẹni tó fún 10,000, ẹni tó fún 30, bí ó máa ha fún wọn nù. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó wá sọ yìí di business, wọn mọ̀ wà kó àsìkò làgbàsì ọ̀wà kí àsìkò òun làwọn lọ kí àfa tó gbé wọn gbowó. Ọmọ tí ń ṣe o, ọmọ tí ń ṣe púpọ̀ nínú àwọn èèyàn tí ní àjọ ayé ọ̀bà yá, wọ́n tètè rà á kalẹ̀. Àti gáàsì ń tètè ń rà kalẹ̀ ni. Àwọn ọmọ bí wa náà lónìí, kí lọ́ọ́ ra kalẹ̀ fọ́mọ rẹ? Tó bá fẹ́ rajà rẹ fọ́mọ rẹ, kọ́kọ́ lè yọ nífa kò lọ́kàn bẹ́ẹ̀. Gbogbo ntọ́ba mi bá ṣe gbà kọ́ lọ́hùn ló ṣe. Kánú àwọn ẹrú Ọlọ́hun, ọjà ẹnìkan lówó, ó ń tọ̀ wá ní mo fẹ́ lọ dójú tì àsìkáṣe wa gbọ́. Wọ́n wá pé ó ń tọ̀ pé ọbẹ̀ ṣe kí ni Ọlọ́run fẹ́ dójú tì lámọ́ yín torí pọ́ jẹun lọ́wọ́ ọ̀sán bọ̀rọ̀. Àsìkáṣe lọ́yẹ kọ́ ọmọ pé kì í ṣe pé ọ̀fẹ́ san kò ní ni. Èló ló jẹ́ ọ́? Wọ́n ní 1 point kìíní kan mílíọ̀n. Àsìkáṣe ní gbà.
Allahu Akbar.
Ọ gbọ́dọ̀ wá sọ fún pé mo ti fún ọ. Àmọ́ tí mo fẹ́ ni pé mo gbọ́ pọ̀ fẹ́ lè dààmú ẹ̀, fẹ́ lè yẹ̀yẹ́ rẹ̀, ìgbọ́dọ̀ gbọ́. Ẹ̀rọ Ọlọ́run sáré pé olówó yóò pè wọ́n, kò sì dààmú wọn. Kí lòun wá ṣe fún, kí lòun ṣàtò mú báyìí? Ngbà àánú wá dé, wá lè bàbá ó rí pọ́ dààmú mi mọ́ láti jọ yìí, èmi náà gbàgbé owó rẹ̀. Ọlọ́run ní o ti dé, àmọ́ ti dé nìsín. Ẹni tó wá rẹ̀ jà ọ̀rẹ́ yín báyìí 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 báyìí, ó ti sanwó fún mi ní oúnjẹ ń da yín láàmú mọ́.
ثم يكذب ثم ظلم.
Bí n ti wù mo fẹ́ kọ́ máa dé ni o, kọ́ máa wá bíra rẹ̀ pé sẹ́mi lè ṣe. Ṣíṣe tó lè ṣe òun ló fi lọ́ra kó tó dáa fún ọ.
Allahu Akbar.
Kìsọ́ tó ní dáa tó bá mérí dídá wáyé. Àmọ́ tó o bá rí àwọn nǹkan gidi yìí ṣe, jọba tiẹ̀ dáa tó ẹgbẹ́ àwọ̀ rẹ̀ mú dáadáa wá yóò lọ́ra. Nìfàkùn.
ثم حقد ثم ظلم.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yà fa àǹtà fèsì nù. Súnmọ́ ìkídùn.
حقد.
Àdì ọkàn pé kò ní tán. Tí wọn náà tán. Wọn àtọ̀rẹ́ rẹ̀ já òní ò ní tán. Yẹ̀yẹ́ mi tó yẹ̀yẹ́ mi o. Ń jẹ́ káyọ́ yẹ̀yẹ́ rẹ̀. Ń wá tiẹ̀ kan. Ọlọ́wọ́ wá tiẹ̀ náà kan.
Allahu Akbar.
Kò ní tán, kí ni ò ní tán? Tọ́bọ̀ olóbì sùn ni. Tọ́ba tiẹ̀ bọ́ olóbì sùn, obìnrin pọ̀ láyé. Dọ́gbọ́bì wọn ni wàhálà yìí wọn. Wọ́n ti pọ̀ nísìnyí. Wọ́n bá já kan gbà mọ́ lọ́wọ́, wọ́n náà já mẹ́ta gbà mẹ́lòmí lọ́wọ́.
نفاق ثم حقد ثم ظلم. بأمر الإنسان يجزى ثم يجني.
Bí nǹkan bá ti pọ̀, ọjà rẹ̀ mọ́ fọ́ ni. Tí ọba tó nǹkan lọ́jà rẹ̀ mọ́ wọ́n mọ́ ní. Súnmọ́ kí ló pé dákun?
ثم
Súnmọ́ ikídùn.
ثم يكذب.
Gbogbo ẹni tí láti ọkàn tí sọ pé ò ní tán. Kò ní fa rere kọ́wọ́ rẹ̀ tó. Jọmọ tán ìwà àtàwọn tẹ̀jọ́ ń sọ̀rọ̀ ẹ̀ jà. Ẹ sì ra yín gbọ́njọ́ kan. Àwọn àtẹnujà ó lè gbọ́ lẹ́nu àsígáàsì kó ní òní tán. Tó o bá ti lè sọ fún pé má bínú, àsígáàsì máa dáta kan. Àsígáàsì ò ní wọ́n mọ̀ pé mo gọ̀. Àmọ́ má pè mí lágọ̀ kọ́ mọ́ jíjà. Mo mọ̀ pé mo gọ̀ o. Àmọ́ ìwọ má pè mí lágọ̀ kọ́ mọ́ bàbá dìjà. Àṣà rẹ̀ nu. Torí pé ntẹ́lómi obìnrin tí ó larí mọ́gànná yóò fi rẹ́rìn ni. Tó kúrọ́ fún tó fi wá gbowó lónìí, tó bá tún dọ̀là tó tún parú rọ́ọ̀hún náà yóò tún fún un. Lọ́rẹ́ òun pẹ̀lú àbá ibi jọ mara wọn. Kò sí nítorí ọba wí ó ti dàsẹ́ náà nù. Ló ti mọ̀ pé ó nídìí owó náà ni ló ti fún ọ.
Kò ní ṣe bí kọ́mọ̀. Bọ́ bá àjà bọ́ bá tó ti tán ó ti tán nánu. Bọ́ bá sì mọ̀ pé òun lòún sí ọ, yóò tọrọ àforíjì pé ìmọ̀ pé kò ti rí nu ẹ̀já gbàgbé ẹ̀. Fún ma ikí dùn.
ثم حقد.
Dákun kàkàkà kó ronú pé ṣé yóò yà wọ̀ ní àbí yóò kú. Tó yẹ pé kò yí ọ ìtọ́lọ́ wo ṣe gbogbo ẹni tó dì mọ́nù lè ká kú lọ́kàn rẹ̀. Gbogbo ẹni tó lóò ní pè mọ́ pé lálẹ́ yìí. Gbogbo ẹni tó lóò ní bá sọ̀rọ̀ mọ́ bá sọ̀rọ̀ lálẹ́ yìí. Gbogbo ẹni tó ní tó bá pè ọ́ ní gbé fóònù mọ́rin tí kò pè ọ́ ìwọ ni ọkọ́kọ́ pè. Kọ́ sọ fọlọ́n pé á mọ yá fi rẹ̀ torí pé ìmọ̀ bí tèmi ó ṣe rí tàbí gáàsì lórí bó ti rí yìí. Njọ tí kílù ọba kú ẹlẹ́mìí rẹ̀ àdìẹ ọkàn ọmọnìyàn pé báwo ni ti ń ṣe, báwo ni ti ń sà, kí ni ń lò, kí ni ń ṣe lọ́jọ́ sojú wa ni. Sẹ́yìn wọn ọba kú ọlọ́kàn rẹ̀ wọn náà ní débi tó ń lọ bọ̀rọ̀. Kí ló wí?
ثم ظلم.
Àti gáàsì ọ̀làdì ọkàn. Ẹlẹ́ẹ̀kẹta summa sulimun.
ثم ظلم.
Àbòsí. Ọ̀pọ̀ láwùjọ wa yìí púpọ̀. Ọ̀pọ̀ láwùjọ àwọn àbá. Ọ̀pọ̀ láwùjọ wa. Ẹja àpò. Àwọn bàbá àtàná wọ́n rí àpò ni wọ́n fi ráyé lò. Wọ́n bára wọn sọ̀tá. Bí wọ́n bá jà wọ́n parí ẹ̀. Torí pé ẹnu tiẹ̀ dojú tẹgbẹ́ rẹ lọ. Ọmọ iye wa fóun wá sí. Wọ́n yé èèyàn tó ti fẹnu lálàsé. Torí pé wọ́n fẹ́ gbọ́, wọn ò ní gbọ́ wọn náà wọ́n jọ kan. Bàbá gbọ́dọ̀ fún. Wọ́n gbọ́ àwọn kankan tó máa gbà wá yìí. Wọ́n tún gbọ́ àwọn míì. Wọ́n tẹ̀ tí ń gbọ́ àwọn míì lójú ẹ̀mí wa. Ṣebí lójú ẹ̀mí wa làwọn eléyìí dìde. Wọ́n sì ń pe àwọn náà. Wọ́n wá pọ̀ bẹ́ẹ̀. Àti ikú àmì bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ń pè wá náà wọ́n ń pè àwọn náà gbé a táwọn eléyìí ti tún tó jọ mẹ́ta ẹ̀fún yà pé àwọn tuntun. Torí pé etí rẹ́dí àti fẹ́ máa gbọ́ tuntun. Bá a ṣe dá etí nu o. Tuntun dá o, kọ̀dá o, etí fẹ́ gbọ́ wò. Lọ́bi já pé tí wọ́n bá gbọ́ níjẹta, tí wọ́n tún gbọ́ lánàá, tí wọ́n tún gbọ́ lónìí, àánú lórí gbà o. Torí pé àwọn tuntun ti pọ̀, etí sì fẹ́ gbọ́ tuntun wò. Abdulsalami.
ثم ظلم.
Má ṣàbòsí, má bòyàn sí, má fa ẹnìkan, má fà á jábọ́ nítorí pé ìwọ ọ̀fẹ́ ọ̀gá, torí pé wọ́n ti ga. Ẹ̀yà fún wa sí ẹ̀ jáwọ́ ń bí àbòsí. Kẹsà máa wá kẹ́ ẹ máa ta sẹ́nìkan. Kó kì í kí yín ọba kàn sí, ó lè má kàn sí o. Báwọn kan bá ṣe é tí wọ́n mú un jẹ. Ọba mi dúró de wọ́n bí wọ́n ti gbẹ̀san ni o. Ìwọ lè má mú un jẹ o. Summa sulimun.
ثم ظلم.
Àwọn bá kí bàbá yà sí.
الإنسان يجزى ثم يجني.
Ẹ̀yin àfa ọkọ máa ń kéwú, ẹ̀yin náà ń ṣàbòsí. Ẹ̀yin náà ń ṣàbòsí. Ọ̀tọ̀ níbi tó máa ti ń ké Kùránì bọ̀. Tó ti kọ́ lájìtú, tó mọ̀ bí ẹ ṣe ń sọ ayé àmọ́ra wọn. Má sọ pé àwọn tí wọ́n bí aláìmọ̀ kan ni wọ́n, àwọn á ní àfẹ́ ìgbélé, eléyìí bú wọn olówó tó ń bàbà o. Àfẹ́ ìjọkọ́ tí wọ́n, àfẹ́ àwọn kirikiri, wọ́n wá mú ọmọ tó ti ké Kùránì dé ogún Yísù, wọ́n wá mú wá lọ tiẹ̀. Ọwọ́ ní ọmọ wọn tọ́ kéwù yòókù já, kì í ṣe wọ́n lọ kọ́ ọmọ ọjọ́ kọ́ tọ̀ ni. Wọ́n á ní kí wọ́n lè pè ya rẹ̀ wá yóò ṣe sàdá. Wọ́n tó bá pa lérí rẹ̀ ó rí kò níbi ṣe tọ́da. Àbòsí ló ṣe, kí ló dé tó bí àwọn tó mú wá pé à níbo ló ti kéwú débi ó kéde yìí. Ọ̀dọ̀ àfa àwọn olówó tẹ́lẹ̀. Ẹ̀yin ìyá tẹ̀ ń tẹ̀ máa mú àwọn ọmọ lọ lé kéwú bí bá lómi ti bàtà yé ọmọ rẹ̀ jẹ́ nu.